Hello guys, welcome to another episode on Bot Live Media on the Streets. And today we're going out to ask people how they feel about the current situation of the country. So, ẹ káàsán.
Ẹ káàsán.
Yes, sir. So clearly, sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò in this country, our country itself, fuel scarcity, the increase in fuel pump price, and this new note now that they just brought in. The deadline is too short for many Nigerians. Many Nigerians cannot get access to the new notes and thereabouts because there are a lot of complaints, there are fake notes everywhere, and it's causing a lot of crime. So what can you say? Just share your thoughts and what can be done.
Ẹ ṣe. Ẹ rí ọ̀rọ̀ nípa new note yẹn la máa kọ́kọ́ sọ. Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àsìkò tán fún wa fún new note yẹn, ó ti kéré jù. Ọ̀pọ̀lọpọ̀ owó tá a mú dá, àwọn olóúnjẹ ò tá ń jẹ fún wa mọ́. Wọ́n ní new note ká ń wá adé bank, a fẹ́ gba new note, wọ́n fún wa, àrígbà amówó lọ sí bank, new note tó wà lọ́wọ́ wa tẹ́lẹ̀ náà tó ń dá padà fún wa. Ìlú yìí ó lágbára díẹ̀ this time around. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, iná kò sí nǹkan kan, epo náà àrí epo ń sìn. Tá a bá máa wọ mọ́tò ń sìn, owó tá a fi ń wọ mọ́tò láti Èkó yìí lọ sí ilé, ó ti tó owó tó fi ń wọ mọ́tò lọ sí ìlú òkè. Around 2015, tá a bá máa wá láti ìlú òkè wá sí Èkó ń bí báyìí, amówó dání, anáwó pọ̀ jù pátápátá àdírú ẹ̀rí 1,500. Nínú 1,500, a tún máa tún jẹun nínú ẹ̀. This time around, tá a bá máa kúrò láti Èkó yìí lọ sí Ìkòròdú, more than 2,000. Kò síṣẹ́ níta, gbogbo ẹ̀ ó lágbára. New note yẹn, time tán fún wa lórí ẹ̀ yẹn, kán bá wa change time yẹn. Time yẹn ti kéré jù, time yẹn ti kéré jù, because lánàá sìn, a lọ sí bank, a la fẹ́ gba new note, 120,000, wọ́n fún wa ní 117,000 old note, ₦3,000 new note. New note tó fún wa ₦3,000, báwo la ti fẹ́ ṣe? Owó tó wá délé yìí tó ti dí, ó sọ pé ó máa díù yìí, ìyẹn ìwà lọ́wọ́ wa, àárín náà. Àwọn olóúnjẹ wọn ò tá ń jẹ fún wa, àwọn onímọ́tò wọn dúró lórí tábàárí new note, àwọn ò ní gbé wa. Gbogbo nǹkan lágbára. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Orílẹ̀-èdè yìí, Ọlọ́run ò ní jí ó dàrú, Ọlọ́run ò ní jí ó bàjẹ́. A gbọ́dọ̀ máa sọ̀rọ̀ burúkú sórílẹ̀-èdè wa. Amẹ́ríkà sì, tó bá jí láàárọ̀, wọ́n ní "God bless America." Ṣé ọmọ Nàìjíríà tẹ́bi pasùn ló máa rántí "God bless Nigeria"? So kò easy. Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ má jẹ́ kó di nǹkan tá a ẹsẹ̀ máa kára wa mọ́lé. Ní àárọ̀ ìsìn, lórí bíríìjì Ìjọra Ẹlẹ́sẹ̀ ń bẹ̀ yẹn, ní aago 8 láàárọ̀, wọ́n já fóònù gbà lọ́wọ́ ọmọ ọlọ́mọ, wọ́n ṣe é léṣe ń bẹ̀. Kò sẹ́ni kankan tó ráyè lọ bá wọn pé wá ìtàn ṣe báyìí. Ìlú yìí lágbára. Ẹ̀yin ìjọba, ẹ bá wa wọ́gbọ́n dá sí i. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Ọlọ́run á bá wa tó Nàìjíríà o. Ọlọ́run á jẹ́ kó rí bá a ṣe ń fẹ́ o. So ìmọ̀ràn tèmi nìyẹn, torí a gbọ́dọ̀ máa fẹ́ burúkú sọ̀rọ̀. Àwọn ọmọ tiwa náà ń bọ̀ lẹ́yìn, àmọ́ bóyá àwọn náà máa head orílẹ̀-èdè yìí tó bá dẹ̀yìn wá ọ̀la. Aníyàwó alọ́mọ tó wà ní school. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọmọ tí mo ní school, tí n bá sọ iye owó school fees tí mo ti jẹ, èmi tí mi ò ń jẹ gbèsè tẹ́lẹ̀, àmọ́ kò ṣiṣẹ́, gbogbo nǹkan ti dẹnu kọlẹ̀. Ẹ bá wa bẹ̀ àwọn ìjọba kan bá wa wọ́gbọ́n dá sí. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ẹ ṣé.
Ẹ ṣé sir, God bless. Ẹ káàsán. Okay. So kí lẹ lè sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí? Fuel scarcity, increase in pump price, new naira note is scarce, and people are using it to commit crime. There are fake notes everywhere. There is no light, increase in tariff, and everything is just turning upside down. There is insecurity. Nobody is safe any longer. People are running from one pillar to post. There is nowhere to hide, and there is nothing. In fact, we don't even know what to say. And àwọn èèyàn gan sef, there is like they have lost hope. Our youths, they've lost hope. So what can you say that can be done? That please share your thoughts.
Ẹ káàsán. Inú mi dùn láti wá irú program tí mo rí ní èní, torí èèyàn fẹ́ sọ̀rọ̀, àmọ́ èèyàn tí bá irú program mi tí bá pàdé sẹ́rí. Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orílẹ̀-èdè yìí, ó jẹ́ orílẹ̀-èdè tí nǹkan pọ̀ sí jù ní àgbáyé, àmọ́ à ní good leader. Tó bẹ́ẹ̀ pa bá ní good leader ni, kò yẹ kí a máa ṣe wàhálà báyìí ká tó rí. Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn Yorùbá tó pé Yorùbá ẹ̀wọ̀n ní Yorùbá ló kàn, Ọlọ́run náà ní Yorùbá ló kàn. Yorùbá tó kàn tó fẹ́ bọ́ bẹ́ẹ̀, Ọlọ́run jó débẹ̀ kó ṣe Nàìjíríà nu tá à ń fẹ́. Tabarẹ́ ti 2015, ìlú ni wọ́n ń ta rice of bag, wọ́n tà ní 7,000 jù bẹ́ẹ̀ lọ. Tábà wọ rice ń sìn, owó tí ẹ̀ fi ń lọ sí tẹ́ bá lé lókè, tẹ́ bá fẹ́ ṣe kàn, owó báàgì rice ń sìn, ìyẹn tó fi ṣe 50,000 bag of rice.
Tá bá wo gbogbo nǹkan ní Nàìjíríà yìí, ká má sọ pé ó lé òtútù, kò sóúnjẹ, kò síná, kò sómi, kò sọ́nà. Wọ́n many things kan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Ọlọ́run, owó tí wọ́n ní wọ́n fẹ́ gbé jáde yìí, wọ́n ní tí wọ́n Amẹ́ríkà bá fẹ́ change owó, wọ́n ní wọ́n á gba new note for a year, one year ọjọ́ bẹ́ẹ̀ lọ kó tó cancel ẹ̀. Ní Nàìjíríà yìí ni mo ti rí nǹkan àkọ́kọ́, ohun tí wọ́n fún wọn kò tó 1 month. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní ìlú lára àwọn tálákà ló ń jìyà, olówó jìyà rárá. Wọ́n bá bẹ ìjọba wa, date tí wọ́n fún wọn pé kí wọ́n fi kó èlé ó kéré. Tabamu yẹn lọ sọ́jà, àwọn ọlọ́jọ́ gbà á. Tabamu dé ló jẹ́ ńgbà nǹkan kan ṣẹlẹ̀ ní ìjẹrin, èèyàn àti yólóúnjẹ, ìgbà tó fẹ́ jẹun, yólóúnjẹ bẹ̀rẹ̀ pé sí owó tuntun ló fẹ́ fún un ní àbówó àlòkù, olówó tuntun. Ó jẹun tó ń ná owó àlòkù fún wọn. Yólóúnjẹ lòun ò gbà á, pé owó tuntun lòun fẹ́ gbà. Kò tí ì tóṣù kan, kò tóṣù 2, ogun wọn ń da owó tuntun síta k'everybody rí. Tẹ́ bá dé ìlú òkèèrè, wọn ò tí ì fojú kan owó ẹ̀. Ní Lagos State yìí, tí bá sọ pé ìjẹta mo tó rí ₦200, ₦200 tó ní wọ́n ti yìn Èkó yìí, 200, ìjẹta mo tó rí. Tá bá lọ sí ìlú òkèèrè, wọn ò tí ì rí owó yìí. Kí ni wọ́n fẹ́ ṣe? Sẹ́ni tó lówó lé tó fẹ́ ra nǹkan, wọn bó ló fẹ́ rówó tuntun? Níbo wọn ti fẹ́ rí? Tí wọ́n bá bẹ̀ ìjọba wa kí wọ́n bá fi ọjọ́ kún ọjọ́ yìí, torí ìyà ń jẹ àwọn èèyàn, ká má sọ̀nù kejì, ìyà ń jẹ wá, àwọn tálákà ló sì ń jẹ. Tẹ́ bá dé náà jáǹsì, bá kó tuntun dá owó old money dání, wọn ò ní gbà lọ́wọ́ yín, wọn á lọ́wọ́ tuntun. Tẹ́ bá lọ sí bank, tẹ́ bá lọ gba owó, tẹ́ bá gba 20,000, agbára kàkà lè máa rí 5,000 tó jẹ́ nínú. Ṣebí wọ́n ní pé tá a bá kó owó old lọ sí bank, tuntun la máa gbà. Old one náà wọ́n tún kó wá fún wa. Tẹ́ bá dé ẹnu ATM ní ṣe ATM mọ̀ tiẹ̀ pọ̀wó mọ́. Ibi tí wàhálà yìí ti pọ̀ jù, ẹ bá bẹjọba wa, díẹ̀ tó kù yẹ dákun ó sun. Àwọn yẹn fẹ́ ra ẹlẹ́sìn ló ń bọ̀ yìí, àwọn yẹn fẹ́ ra oúnjẹ sílé. Sí owó tuntun tí wọ́n ti rí, wọn lọ fi ra oúnjẹ ni. Tí yóò bá wọn bá gba owó tuntun, tí wọn bá gba owó tí wọn rí, ebi máa pẹ́ lómi sílé. Kún ẹ bá bẹ ìjọba, kún bá wá solution ṣe. Ẹjọ́, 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 ẹjọ́. Mo fi ọ̀rọ̀ mi sínú àdúrà fi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run tí wọ́n wọlé. Tí wọ́n bá wọlé, ìyà ń jẹ ọmọ Yorùbá, ìyà ń jẹ Nàìjíríà. Ẹjọ́, kún bá tún ṣe, kún bá lóòjọ́ Yorùbá ló kàn. Ọlọ́run tí wọ́n wọlé, mo gbà ládùúrà fún wọn kún wọ́n débi tí wọ́n fẹ́ lọ, kún wọ́n wọlé pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n sì wọlé. Àdúrà mi fún Nàìjíríà, Nàìjíríà ò ní bàjẹ́ o, Nàìjíríà ò ní dàrú o, Nàìjíríà à ní fẹ́nu pé ohun tí ọ̀dà sí Nàìjíríà. Àdúrà rẹ̀ làwọn máa ṣe fún Nàìjíríà. Ọlọ́run jí Nàìjíríà máa tẹ̀síwájú lágbára Ọlọ́run, ànírí wàhálà o, ànírógun o. Mi sì mọ̀ pé ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, Ọlọ́run má jẹ́ kó le, Ọlọ́run má jẹ́ lẹ̀mí lọ, Ọlọ́run má jẹ́ là wàhálà lọ. Ìrọ̀rùn ìrọ̀rùn ni kó lọ, ká má rí kú, ká má rí wàhálà. Ọlọ́run ọba abẹ́ ní Nàìjíríà, má jẹ́ ó dàrú, má jẹ́ ó dàrú ní Nàìjíríà, má jẹ́ ìlú yìí ó dàrú. Ìlú tó kún fún àrà àti oyin òun ní Nàìjíríà. Ọlọ́run àti ń jẹ ìyà yìí bọ̀, Ọlọ́run jẹ́ ká jọrọ̀ ẹ̀ báyìí, jẹ́ ká jọrọ̀ ẹ̀ báyìí. Ẹ dákun, ẹ bá bẹ̀ ìjọba kún rí dísù, kún fi ọjọ́ kún owó yìí. Wọ́n ní Monday, Monday ti dé tán náà. Àwọn kan sọ pé Monday, Monday rèé, ọ̀la ní Sunday. Ẹni ẹlòmíì ní old one lọ́wọ́ tó fẹ́ fi rajà, àwọn ò gbà lọ́wọ́ ẹ̀. Kí la fẹ́ ṣe? Kí la fẹ́? Kó má jẹ́ kí wàhálà tún ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ bá bẹ̀ ìjọba àpapọ̀, kó bá gbé owó tuntun jáde. Tá bá dé báǹkì nísìnyí, wọn ò rí owó tuntun, owó old one wọ́n tún rí. Ṣé wọ́n ní kó old one má jáde mọ́ ni? Old one náà ló tún jáde. Ẹ dákun, ẹ bá bẹ̀ ìjọba, kó bá wá solution sí. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, kún mi ò ní ohun tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ.
Good afternoon, brother.
Good afternoon.
Yes, sir. So what can you say about what is going on in this country? Our election is coming on. We have less than 30 days to our election, and they have given us a deadline of this new Naira note, 31st, which is the last day that it will be it's going to go out of stock. They are not going to be it's not going to be collected by vendors, traders, marketers, and thereabout. And again, the increase in fuel price is not even helping. They increase the fuel price, there's still scarcity, and it's not even helping their queues causing that has turned the whole city upside down. There are traffic everywhere. You can't even move. It's not even mobile. You can't even get access to what you want. The increase in tariff of lights, yeah, they increase most bills of our NEPA, and they are not even providing light for us. What is really happening? An election is coming. We have less than 30 days to election. What can we do to help this situation? What is your say about this?
Okay, what I want to say about this issue is that I want to plead to the federal government about the new note deadline date. Maybe they should extend the date because the money is not circulating yet, because not everybody has have the new note now. We are begging them to extend the date for us so that
The money will be able to circulate for everybody to be spending, because tí bá ní kí n wo tí nǹkan ṣe ń lọ nígboro sìn, ó di ìjà kan tẹ̀ ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa tẹ́ pé ẹni tó wọ mọ́tò ó fẹ́ fún driver lo old note ló fún ìyẹn náà ò lè gbà tó di wàhálà, so that owó yẹn ò tí circulate dáadáa, kó bá extend ẹ̀. Kọ́ tèmi fẹ́ plead fún federal government ní kó ṣàánú, kó bá extend ọjọ́ yẹn, kó yẹn tún lè fi ráyè circulate dáadáa. Nípa ti epo yẹn, kó bá wá nǹkan ṣe sí i. Epo yẹn ó ti wọ́n jù, and queue tí ẹ̀hàn tó ń ṣẹlẹ̀ ní ilé epo gan, ó ń jẹ́ kí business máa slow down. Ó ti kọ́ tètè bá wá nǹkan ṣe sí i. Kọ́ tèmi ò pé ó lè ṣe fún wa ní election tó dẹ̀ ń bọ̀, ó kù sọ́wọ́ ara ta jára lù àwọn la ní láti yára wa lọ́pọlọ tá a mọ̀ ní ta máa vote fún. Ó ti election ṣe do or die, but àwọn kan ti mú ní do or die. Tó bá yẹ pọ́n ní nǹkan tó fẹ́ ṣe fún wa ní tòótọ́, kò yẹ ká máa para àbí ká máa bára jà lórí ẹ̀. Lẹ́yìn bí káwa àtàjára lù kájára lọ́pọlọ, ká rántí pé àwọn bí àwọn ọmọ kéékèèké lẹ̀, àwọn ọmọ yẹn dẹ̀ máa dàgbà. Ó ti yé, ká máa wo future wọn, torí tí wọ́n bá di bẹ̀rẹ̀ sí ní fún wa ní 2,000 àtagolo agolo rice méjì sí, ẹlòmíì ti gbàgbé gbogbo ìyà tó ń jẹ wá bọ̀. Alẹ́ tó máa bá wa ṣe gbogbo nǹkan yìí tó máa wà ókè, gbogbo wa náà mọ̀. Tá a bá wo tó yẹn ń bá gbogbo wọn sọ tí gbogbo wọn ṣe, à ń rí àwọn ẹni tó ń sọ̀rọ̀ nínú wọn pé báyìí lòun ṣe fẹ́ ṣe, báyìí lòun ṣe fẹ́ ṣe. Ẹni tó ti tán ní solution problem lélẹ̀ pé tí problem wa ṣe rí lélẹ̀, àwọn àníkẹ́ sọ pé balẹ̀ ìfẹ́ ṣe, àwọn tó kù wọn rí nǹkan kan sọ. Ẹni tó dẹ̀ ń sọ dájú pé ní ẹ mọ nǹkan tó ń ṣe nìyẹn. Ó kù sọ́wọ́ aráàlú kí gbogbo àlọ́ gba PVC wa, ká dìbò fẹ́ni tó bá ń wà. Electric ẹ̀rọ kìíní lọ́fẹ́ ló fún wa, kò sí òdo kankan tó fẹ́ ṣe fún èèyàn kan. Èmi nígbàgbọ́ bẹ́ẹ̀, tá bá ti vote yẹn, tá bá vote fún ló máa wọlé, so that kó bá extend ọ̀rọ̀ owó yẹn, torí 31st yẹn, owó yẹn ò ti circulate, wàhálà dẹ̀ máa ṣẹlẹ̀, wàhálà máa ṣẹlẹ̀, torí nígbà tí ẹlòmíì tí ó ti ní new note lọ́wọ́ tó fẹ́ fi old note ra ọjà, tó di pé a máa bá ara ṣé nǹkan tó fẹ́ ṣe nìyẹn. A bẹ̀ wọ́n kó bá wa extend the date yẹn síwájú díẹ̀, kó tó fún wa lọ́jọ́ díẹ̀ sí kó yẹn lè circulate. Ọlọ́run á wà pẹ̀lú wa. God bless Nigeria.
So you can see what is going on in the nation Nigeria today. Many people have even lost hope, especially our youths. You can hear of this japa, people are going, flying overseas, they are relocating, they are going to start a new life out in another country, and yet still nothing is improving. We have a lot on our plates. We have more than what can even feed the whole of this continent, our country, Africa. We have many infrastructure, but we are not using it. And here we are still. We have a fuel scarcity, which they have increased our fuel pump price, and it's not even helping. Many people cannot get access. Many people cannot run their businesses. Those that even run frozen store, they cannot even run their businesses because they still have to run on fuel, and they cannot even get access to it. Now they've increased the tariff in lights. They are not even providing lights. Many transformers have been down for years. They've not even found solution to those communities. And again, the deadline of new naira, of the old naira note is on the 31st of January, and we have just less than 72 hours before the old naira note is going to be out of vogue. Most people, it has caused many issues. People have lost their lives because of it, and they are even this new naira notes that is even out sef, there are a lot of crimes and thereabout. They are having fake, they are doing all this kind of thing. What is going on? Please, can you just share your mind about this?
Okay, thank you. My name is Oluwafemi Babatunde. I quickly want to brief on the issues that you've stated so far. You talked about the fuel, you talked about the increase in fuel price, you talked about the currency, you talked about the power failure. Everything is just at this moment, I'll just say we are down, especially we that we are youth. It's telling more in our body than any other people as a youth. That's why you hear of the Japa syndrome and all of that, because there's no how you set up a business now you will progress in it in the next one year. It's not possible because there's no power. You run fuel on a daily basis. You know how much you run fuel on a daily basis. Like, you know, you want to power your generator now. Like me that I'm into printing business, I want to spend money on fuel. I know how much I spend on a daily basis, like 2,000 naira, one five for 5 liters, and I'll be running it like that every month. So it's not every youth that want to cope with that stuff. So that aside, in terms of the naira notes, we know that I don't know how the federal government are running it, because the deadline is very close. It's very close. I don't know, maybe they are trying to play some politics with the currency of a thing. But it's not helping us as a Nigeria. They are not after we as a citizen. They are not after we. They are just after their political arena of a thing, and which has really given us, it's not giving us hope. Let's say it's not even giving us hope as a Nigerian. So we employ them, we will tell them that they should do well, because we too, we mean well for this nation. Not everybody that want to japa. Maybe you see small money now, you say you want to, the place that we are going to, we don't know what we want to meet in that place. You know, we don't know what we want to go and meet there. But this is our own country that we can do anyhow. Any other country, you cannot do anyhow there. Let's assume that, okay, life is okay there. Good, it's like life is okay, but there are some things that you cannot do as a citizen. But as a citizen of your country, you go, you are free in my country. But in my country now, I'm not living like a slave. So I'll just urge the federal government, they should just try and make sure everything is okay before it gets out of hand. That's what I'll just say, before it get out of hand, because it might get out of
Now, election is fast approaching, and many people have their preferred candidates. And I just want to ask you, do you have your own candidate that you really want to come in for this president or governorship or anyone? That do you have your presidential candidates? Let's start with that, sir.
Yes, I have my own presidential candidate, and which the person is Peter Obi. Yes, it's Peter Obi that we are going for. As a youth, we at least we will not say he's okay, he's 100% okay. He's also in Nigeria. We are a Nigerian, but at least let's just move to another party. We've tested the PDP. We are in APC, that we work for APC, that they should emerge in just a change of, we want a change of government. Then that's why we vote for the President Muhammadu Buhari. But now it seems is I don't know the adjective I want to use to qualify it. It's more like so difficult than the PDP time. So let's try another person from another region. So that's why we are going for Peter Obi, and I'm voting for him. I'm even a ward leader in my own ward. I'm a ward leader, and I know how many people have mobilized in my own ward that they must vote for Peter Obi, not because of today, but let us move to another place. Let's move to another person. So that is it.
So far in Lagos State now, do you think Sanwo-Olu has tried enough for us? And with what we are seeing, the changes we are seeing, the railway that has been abandoned for so many years that has picked up now, which was meant to be completed since 2011 or thereabouts, which has now been completed, which the first batch has been completed, which is we have the Blue Rail line. And do you think that if he goes in for the second term, do you think he's going to do better for Lagos? Or do you think that another party should come in? We have so many candidates for our governorship for Lagos State. Do you think someone else should come in and take over? Do you think he will do better than what Sanwo-Olu has done for us in Lagos State?
Okay. What I see in Sanwo-Olu's matter is, you know, a government that has godfatherism, there will be limitation. He's performing, but there are some limitation due to the godfatherism. But if you can have a neutral person again entirely, that we know that he doesn't dance to anybody's tune, you understand, he will perform than this. And I believe Lagos should be more civilized than Dubai, because our internal generated revenue in Lagos is more than Dubai. If we can have someone that we have good leaders in Lagos, Lagos will be like other states will be just rushing to Lagos. But here we are, because of one godfatherism, party leader and all of that, you know, those are the limitations. You have to dance to their tune. So that is where the problem of Sanwo-Olu is. But if you can have another person that doesn't have godfatherism, Lagos will be more civilized than this.
All right, thank you very much, sir. Yes, sir. So we're looking at the situation of the country today, and many people are tired, especially the youth are fed up of it, all right. And election is fast approaching. We have less than 27 days to the election, and many people just do, they just, they are just, they've given up hope that What can these people, another person will come, will eat our money, will run away with it, and thereabout. And again, the fuel increase price, many people cannot get access to it. Their businesses are running down. They cannot even get anything. There is no light. Despite the increase in tariff, many transformers are down because if you look at last year now, about eight times the power national grid has collapsed, and nothing is changed, seems to be changing. So what do you think can be done? Can you share your thoughts about this?
Thank you so much. What I want to say there is that number one, what the leaders they promise us is not what we are seeing. In time of the government, they are not doing well. They promise us that when they get there, the fuel will come down. But what we are seeing now is more like me now, where we are coming from before it's 1,800 naira, but today I pay 7,000 naira from that place to here. Before is a to and fro is 2,000 naira. Now it's 7,000 that I paid today. So it's too much. And the same time, we did not even see the fuel I buy. I know how many hours the driver spent before he see the one he bought. From that, is they sold it at rate of 380 naira per liter. So it's too much. And then talking of the currency, like what our president says, he said 3 months is enough. But that 3 months, I see that had it been they bring the new one out, it could have been more better. Like my customer today, he told me that he went to bank yesterday to withdraw money. Out of 700,000, there's no new note there. And we are talking of changing the currency. So day before yesterday, I want to buy drug for my son. I went to where I want to buy it. I couldn't buy because I did not have a new currency. The person said that he will not collect, that if he collects it, that he don't know where he's going to spend the money. So let them help us. The way the things are going now is too much. How can somebody hold money in his hand and he will not see something to buy? Even if he sees it, he cannot be able to buy due to the money. So let them extend the time. And look at the time they change 100 naira note. You know, they change it, they still spending it. And they promise us that time that they will, people bring old one, they will not bring it out. But till now, we are still spending old one and the new one. Let them do it like that so that by the time I think they extend the time, it will make people to feel confidence concerning. Then concerning the leadership, I am praying that whoever the cap fits, let him wear it. And the same time, if it is possible for the masses, let's try another person. We have seen what the people that did. The promise they made during the time they come in, we did not see anything. Look at NEPA now, there's no light. Sometime in our area when they want to bring light, if the time of receiving their pay, the bill, the money, is that time they will bring light. After they receive money finish, they will not be light. Like in my area, there are some, for some weeks now, there's no light. But when ending of month comes, if they want to collect their money, they will bring the light, last like 2-3 days. After that, if you pay money finish, there's no light again. So at the same time, like in area, they see people going on the way, they collect money from him, and then nobody will talk. So let them help us. We are suffering. The suffer is too much. And look at the fuel that we say we have in this country. We are suffering from it. And if you go to another country that Nigeria is suffering fuel for, the way they are using it is not the way we are using it. We that have it, we are suffering for it. Let them help us. May God help us and help the country. We pray that Nigeria will not spoil. I also pray that God will give us the nice person that will do the job and do it well. May God bless Nigeria and bless the station.
So clearly sọ nípa nǹkan tó ṣẹlẹ̀, gbogbo nǹkan tí wọ́n ń sìn, epo wọn, wọ́n ti increase the fuel price, iná kò síná, wọ́n dẹ̀ ti increase ẹ̀ about eight times last year ní national grid collapse, kò dẹ̀ síná, wọ́n dẹ̀ ń gba owó iná, wọ́n dẹ̀ ń gba owó omi, everything, wọ́n dẹ̀ ń tax wa as citizens. So kí lẹ lè mọ nǹkan tó ṣẹlẹ̀? Then owó tuntun tó ṣẹ̀ gbé jáde, deadline yẹn ó ti fẹ́ dín sí by Tuesday, wọ́n ò ní gba old note mọ́, and ó ti da gbogbo ìlú rú, and everything is just, ó ti wà upside down. Oúnjẹ tí wọ́n lọ́jà, lè róúnjẹ rà gidi like before. Everything is not equal and many people are just looking for a way to survive. Tí ó bá jẹ́ pé àwọn èèyàn kú lé ní pé, ah, èmi fẹ́ rówó gbà and everything, people are just looking for an alternative means of to survive. Kí ló ń ṣẹlẹ̀ ńlùú wa? Kí lẹ lè sọ?
Nǹkan tá a lè sọ pọ̀ o, kọ́lọ́n kó ṣàánú wa. Níná báyìí, tó bá tọ́ná ọjọ́ 4, ọjọ́ 5, oṣù kan àlè níná, ẹ̀dẹ̀ máa mú NEPA bill wá. Kí ni kókó NEPA bill tá à ń san?
Tàbá bá tanná lé ní after 2 weeks lọ́tún máa tàn. Láàrin oṣù 2 tẹ́ bá máa mú NEPA bill wá lẹ́ máa gbowó. Tábà tètè san láàrin 15 days, ẹ máa àdẹ̀rí náà ń lò. Tábà wọ mọ́tò láàárọ̀ ní 800, tó bá máa dálẹ́ 1,000 ni. Tábà lọ, tábà ń bọ̀, àwọn ọmọ tó ń lọ school, owó oúnjẹ ọlọ́fin padà wọ mọ́tò wálé. Ẹ kàn mú ẹ àwa mẹ̀kúnnù, ẹ kàn ń dààmú wa ni. Àwa mẹ̀kúnnù náà dẹ̀ là ń ṣe fẹ́yìn olówó. Gbogbo owó tuntun yìí, àárí kọ̀ọ̀kan ń ta. Tàbá dé báǹkì, ẹ máa sọ pé ká lọ sí báǹkì. Tàbá dé báǹkì, báǹkì ò rí new note mú síta. Báǹkì ò rí new note mú síta rárá. Owó ti tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀ ATM náà, the same thing náà ni. Gbogbo owó lè ti tà fáwọn olówó mọ̀. Kí ló dé? Ẹ̀rẹ̀ ṣáàrọ̀ àmẹ̀kúnnù. Ẹ má ìkẹ́ ń sàṣẹ́lẹ̀ kejì tún ṣẹlẹ̀. Ẹ ẹlẹ́sàṣẹ́lẹ̀ kejì bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀. Ẹ má pa wá tán. À nínú àlómi epo wọn kò sóúnjẹ. A lè fọmọ 1,000 lọ sí school, wọ́n máa padà wéyàn tó máa lápọ̀ wá lé ní. Ẹ ṣàṣàánú àmẹ̀kúnnù, ẹ má kí àjẹ wa tán. Àwọn ẹ̀ máa wíṣẹ́ máa lẹ́yìn gbé pálí ìbò, pálí ìwèrè kọ́ kiri, ká lọ gba voters card, ká lọ gbà kankan. Ẹ fún wa lóúnjẹ, oúnjẹ àtepo, oúnjẹ àtepo rẹ̀ kó síta. Ìjọ tí ìzèyẹ ìjà ní báǹkì láti ẹ lọ sí báǹkì káàkiri lẹ́sà lọ sáwọn UBA, gbogbo ọ̀dà lóhùn àkọ́kọ́ ní àkọsọ́ gbowó mọ́, gbowó mọ́, gbowó mọ́. Ẹ dẹ̀ sọ wọn péjọ Tuesday lẹ máa close ẹ̀. Kò ṣeé ṣe o, kò ṣeé ṣe rárá. So ayìwà lẹ́nu ẹ̀ báyìí o. Kẹ̀yà mọ̀ solution nǹkan tó máa ṣe tẹ́tẹ̀tẹ̀ máa ṣe, bóyá máa fọjọ́ sí ni. Kò tí ì lè ṣe é ṣe. Ọjọ́ ìlẹ̀ fún ẹ wo bí Nàìjíríà ṣe tóbi tẹ́ wọ́n fún 100 days. Ṣó lè possible ni? Kò lè possible ní. Ẹ ṣàṣà ni mẹ́ẹ̀kẹ́bi pa wá kú. Gbogbo olówó tá a gbà, ẹ má tún bàjẹ́ mọ́ wa lọ́wọ́, torí àrí benefit Nàìjíríà, benefit kankan kò sí náà, kò sómi, kò sí iṣẹ́. Gbogbo ọmọ jáde school, wọn ò ríṣẹ́. Àwọn àyà ń kiri pure water. Ṣé káwọn náà tún máa kiri pọ́tà lẹ́yìn ìgbà táwọn wọn lọ sí school ni? Kí ni benefit gbogbo nǹkan tá à ń ṣe? Ọlọ́run ṣàánú ẹ, ṣàánú wa, kọ́lọ́ lè ṣàánú ẹ̀yin náà o.
Ẹ ṣe mà. Ẹ káàsán sà. So kí lẹ lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú? Gbogbo everything ti turn upside down. Owó báyìí sìn, owó tuntun àárí gbà. Everywhere is just upside down. À ń rí fake, à ń rí tuntun. Which one should we believe? Epo ti increase báyìí, ààrẹ epo rà. Everything kò sí ná, everything, gbogbo nǹkan oúnjẹ tí wọ́n àrùn oúnjẹ jẹ, everything. People are killing themselves to get things, what to get themselves served for what they know that the government, they know they can provide. We have a lot of infrastructure, we have farms, we have everything. People are killing each other, and election ń bọ̀. We don't know who will enter. You see, are we going to go back to square one where we started? Everything ti yí padà, so we don't know what is going on. Kí lẹ lè sọ?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa bẹ̀ ìjọba wa, nítorí ìlú ìyá ara ń ní àwọn èèyàn púpọ̀ jù, ó pọ̀ jù. Kí ló dé ẹlẹ́ṣẹ̀ ń jowó adé bank ọtún ìwọ tó bá tún lè gba old money, kò sínú money. Ok, ṣé a fẹ́ kówó sílé ni? A fẹ́ máa ṣe owó jẹ́ ńlé ni àbí? Kí ló dé? Kó jọ̀ọ́ torí Ọlọ́run, kó ṣàánú wa, kó fún aláyè sí àbí? Ìnira yẹn pọ̀ fún wa, kò sóúnjẹ, kò síná, kò sí nǹkan kan àbí? Election sì tó bá dẹ̀ dé báyìí sìn, àwa náà la ṣe kí ni, la máa dìbò fún yín, la máa wọlé àbí? Kó ṣàánú wa. Ebi ti pa àwọn èèyàn gidi gan, òkè sínú gan ti fún bó ṣe wà yẹn. Kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ bá bẹ̀ ìjọba wa, ìlú ò dáa, kó ara ń ni wá. Kí ló dé? Ìnira yẹn pọ̀, kó bá wo ṣe, kó jọ̀ọ́, kó ṣàánú wa.
Ẹ káàsán, ọkùnrin àtobìnrin, gbogbo lé ọmọ àdàgbà, ẹ káàsán o. Ẹlẹ́jà ló ń sọ lọ́wọ́. Ẹ wò ó ní ká má gbowó eléyìí, ká gba owó tuntun. Mi ò ní tuntun gbà ọ, ẹyọ kan ni mo lè gbà o. Ọjà tí mo ta lánàá, mo ta lé ní ẹyọ kan ni mo lè gbà ọ. Ẹjọ́ o, kò sí tuntun rò lọ́wọ́ mi o. Tí n bá lé eléyìí kí n gba, ẹjọ́, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ má jẹ́ kí tuntun wá o, ẹ fi eléyìí lẹ̀ fún wa o. Ká jẹ́ lé gbogbo nǹkan ló tún wọ́n o. Ẹ yọ owó kúrò ní gbogbo nǹkan, gbogbo nǹkan ló mú wa. Ẹjọ́ àfọlọ́run bẹ̀ yín o, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, tèmi fẹ́ sọ, kán bá wa sún síwájú. Gbogbo ẹ lè kò sóúnjẹ, gbogbo ẹ lè owó yìí gan. Ẹ wò, àtàrà ni mo ti ń kiri, ẹsẹ̀ mi báyìí ó ti fẹ́ kán sí méjì. Kódà ọjà gan ò yá, kò sọjá rárá. Kódà ebi gan ń pa gbogbo aráàlú, ebi gan ń pa bí mo ṣe wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún ọ pé kán bá wa sún owó yẹn, kán bá wa sún síwájú, kán jọ nítorí Ọlọ́run o. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìjọba wa, wọ́n tẹ́ ní ká bá wa ṣe ìjì ọ̀hún rí gbà ó ní mo kọ́ dání yìí o. Èmi àtẹnìkan ti jà lérè kó lóun tó yẹ kó di polo mi ó dì í mú ni. Wàhálà yìí ti pọ̀ ju, ẹjọ́ o. Kódà station bí lọ́kọ̀ wa wá kó tó di pé mo lọ gbà pé ká máa gbà o. Ẹjọ́ tí bá wa bá fọ ọjọ́ kun sí o. Ẹjọ́ abẹ́yìn ni o, àná kankan o. Gbogbo tó lọ́wọ́ mi títí mọ̀ tó wà ní pọ́ọ̀sì tí mo ní, kò sí kankan. Old money ni gbogbo tó wà lọ́wọ́ mi ṣe ti rí. Kò sí kankan, old money gbogbo tó ná fún wa o. Ẹjọ́ bá wa wò ó. Ẹjọ́, ẹ má nà mẹ̀kúnnù lára. Ẹjọ́ tó lọ́wọ́ abẹ́yìn ní àṣà kan o. Ẹjọ́ o, ànáwó tuntun kankan lọ́wọ́ o. Ọjà dẹ̀ tún wọn, ẹjọ́ ẹ ṣàánú wa o.
Pé kán ṣéǹjì alọ báńkì láàlọ́ gbogbo owó tó kó jáde náà lélẹ̀ tó rẹ̀ aṣọ ti pé ó ẹ̀ níwọ̀n la fẹ́, ó ní ìtó wà náà nìyẹn. Ẹ̀dẹ̀ ní pé tó nímọ̀ ìlà fẹ́ ká máa bẹ́ẹ̀ láti fẹ́ ṣe àṣà ìsọ̀rọ̀ àdówó. Ẹ bá work sọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà yìí o.
Owó àròwó náà o, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, nítorí ebi ń paráàlú o, àrò oúnjẹ jẹ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ ràn mẹ̀kúnnù lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, owó ìyá àròwó náà o, kò sí nǹkan kan o. Ẹ jọ̀ọ́ o, ìjọba yín ọ̀rọ̀ wà lọ́rùn. Ẹ dákun, ẹ ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run wá kirikiri kọ̀sọ̀já o, àròwó ààrẹ ní pè wá o. Ẹ ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn lórúkọ Ọlọ́run, ẹ bá ní wá nǹkan ṣe sí o. Ẹ bá ní ẹ má kò wó yìí lẹ́jọ́, nítorí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́ ni o. Bá a ṣe àjẹ ni o, ẹ ṣàánú wa o.
Assalamu alaikum jama'a. To mu muna tunanin anya magana nan ta Inyamuran nan ba haka bane. Gaskiya bara mun ba sa mu bayar su canza mana bara kai. Me yake bara haka? Eh, wannan ai ba yi bane tsakani da Allah. To mu za mu ci mu namu na alabaru? Eh, me za mu ci? Eh, me za mu ci? Mun ba da 1000 an canza mana, za a ba mu abinci. Ba ₦100, ba 500. To me za mu ci? Ba jaka, ba 500, mene? Da za a ba mu canji. Eh, Buhari me yake haka ne? Ko Buhari ya mutu ne? Eh, mu ba mu da sabon kuɗi. An ce sabon kuɗi da mun bara kan an kyasa mai POS ba zai karba ba. Mun kai banki an hana mu. To yaya, me za mu ci? Abinci ma babu dama. To da yaya? Anya Buhari ko da gaske Buharin ne? Kai gaskiya in dai yan majalisu ne masu yi mana wannan, mu ba su kyauta mana ba. A yi hakuri tsakanin da Allah. Eh, tun daga Jigawa na biya kuɗin mota na taho, na zo neman abincin, zo Lagos. Eh, ga in na aika kuɗin matata ba ta kai a can ba. Mata zan biyo abinci, in na aika mata ba ta kai ba. Eh, me haka? Wanda irin abu ne wannan? To mu gaskiya ba mu yadda da wannan ba.
Ẹ jọ̀ọ́ o, owó yìí ò tí ì kárí o. Ẹ jẹ́ kó kárí dáadáa o. Ìpínlẹ̀ Ògùn lẹ́gbàá oṣù kẹfà lọ́sọ́pọ̀ wọ́n sì máa ná da o. Ẹ gbà wá o, owó yìí kò tí ì kárí rárá. Exactly àwa gangan báyìí o. Tá a bá ṣiṣẹ́ àní jẹun o. Anybody go gbégbá fún wa torí àfẹ́ gbowó ti tẹ́lẹ̀ ọ̀hún rẹ̀ gbé fún wa o. Ẹ ṣàánú wa ẹ túbọ̀ fà wá fàsìkò sí o. Ẹ bá wa ṣe báwọn ti Abẹ́òkúta ṣe ṣe o. Oṣù kẹfà wọ́n sì máa filẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa sọ fún wọn. Kódà gbogbo tó ti jáde, kódà ₦200 gan-an bẹ́ẹ̀ mi tí fojú rí. Àbárò lèmi ń ṣe gbogbo owó tó fún èmi. Owó títí wa tẹ́lẹ̀ náà ni mi ì rí 500, mi ì rí 1,000 tuntun. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa sọ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn wípé kó má pa wá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ẹ wò, inúra yìí pọ̀ ju o. Adé POS, àròwó tuntun gbà o, àròwó rajà o. Wọ́n lẹ̀ làwọn ògbówó àlòkù mọ́. Ẹjọ́, ẹ ṣàánú wa o. Owó yìí ti pọ̀ ju ń ta o. Wọ́n lọ́dọ̀ mọ́ máa dín mọ́ndé, wọn ò ní gbà lọ́wọ́ wa mọ́. Kò síbi a fẹ́ kó lọ, àníbì kọ̀ọ̀kan tá a fẹ́ lọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ ṣàánú àwa mẹ̀kúnnù, àròwó pamọ́ sílé o. Àwọn tó ń fowó pamọ́ sílé ní kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwa o. Àròwó lò, ẹ jọ̀ọ́ o.
Gbára ilé ìwé, ẹjọ́, ebi ń pa wá o. Gbogbo oúnjẹ ló wọ́n, kò sówó ní Nàìjíríà. Àwọn ọmọ mi gan mi tí rówó school san fún wọn. Tomi ojú tomi ojú mo ṣe fi ń kiri ọjà yìí. Ẹ tó wá ní ká má gba owó tuntun ní ká má tún máa gbà á. Owó tuntun ń lù o. Ebi ń pa aráàlú, ẹjọ́, torí Ọlọ́run.